Portable olórin kò rọlé apá kan, kò dá tapá kan sí. Ó ti ṣe ohun ribiribi eyín fún Àṣàbí Simple. Kí ló ṣe? Ó ti ṣí ṣọ́ọ̀bù ńlá, ṣọ́ọ̀bù aṣọ fún Àṣàbí Simple, kó náà máa taṣọ, kó máa ta fìlà, kó máa ta ìgò ojú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Portable ó ṣí ṣọ́ọ̀bù ńlá eyín fún ìyàwó ilé rẹ̀ gangan, èyí ní Bẹ́wàjí. Ṣe é sì mọ̀ yìí pé mùsùlùmí ní Portable? Ó mọ̀ yìí pé n tó bá mú ọ tó o fi ṣe nǹkan fún ìyàwó alákọ̀ọ́kọ́, dandan ni ló jẹ́ fún ọ kó o ṣe fún ìyàwó ẹlẹ́ẹ̀kejì. Ó ti wá síbẹ̀, ó ti mú àdéhùn náà ṣẹ. Ó ti bó ṣe ṣí ṣọ́ọ̀bù fún alákọ̀ọ́kọ́, ó ti wá ṣí ṣọ́ọ̀bù fún ẹlẹ́ẹ̀kejì náà. Ó pè ní Simple World Wardrobe, ibi tí ó ti ń taṣọ, tó ti ń ta bàtà, tó ti ń ta nǹkan aṣọ gọ́bù, gbogbo ẹ̀ ló sì fún un. A jẹ́ pé ṣe é mọ̀ yìí pé tí àwọn obìnrin tí wọ́n bá ń sú ọkùnrin kan, ẹ má wò pé bóyá ọkùnrin náà rẹwà ni o, kò rẹwà o, bí ó ṣe yí pé owó ló ń bẹ lápò rẹ̀. Kúdí ó náwó fún ni. Ta lobìnrin fẹ́ràn? Ọkùnrin tóbìnrin bá náwó fún ló fẹ́ràn. Kì í ṣe bó bá ṣe fine tó, kì í ṣe bó. Ó ṣeé ṣe kó jẹ́ pé Portable ọmọ owó tẹ̀ dáadáa, ó ń náwó fáwọn ìyàwó ilé rẹ̀. Ṣé ẹ̀ ní lérò wípé Queen Dami Yorùbá wọn ṣe mọ̀ pé òun ni Yorùbá kàn tí Portable ò bá sí ṣọ́ọ̀bù fún, ṣùgbọ́n Queen Dami ti lọ.